Àjọ ògo tí bàbá mi dá tí wọ́n rí kó bàbá kó lè mi lọ́wọ́.
Prophetess Mọ́rẹ́níkejì Adélékè, Ẹ̀gbin Ọ̀run, Kérúbù Séráfù àgbámọ́lẹ̀ orin ẹ̀mí tó múni kó àjọ ògo ayé ẹni lákòópé àjọ ògo làkọ́lé eléyìí o, ó tún yá ẹ̀gbọ́n dáadáa.
Bàbá mi ṣe wàhálà ó pẹ́. Bẹ́ẹ̀ni Ọlọ́run o. Màmá mi ṣe wàhálà kó kájọ. Jọ̀wọ́ Ọlọ́run tó fọ̀rọ̀ rọrùn mi wáyé. Ó ti ta kòkò kí n kájọ ògo.
Àjọ ògo, ìjìnlẹ̀ orin Kérúbù Séráfù ni ẹ̀túgbà.
Kájọ ògo lé mi lọ́wọ́.
Kájọ ògo lé mi lọ́wọ́.
Gbèsè ògo tẹ́jẹ́ ìdílé mi o.
Kájọ ògo lé mi lọ́wọ́.
Arọ́ ni bá ní ṣe bá mi ṣe.
Kájọ ògo lé mi lọ́wọ́.
Àjọ ògo ni ẹ̀túgbọ́ kan sí i.
Kó sọ̀rẹ́ fi kó gbàre. Orí mi má di àmọ́ òdìdé kò lọ ṣe rere.
Ẹ ò tí ì gbọ́ nǹkan kan o, ẹ̀túgbà.
Orí o, ìpín mi gbá o. Tọ́ba ti sọ nílé dàdí mi kó tán. Tọ́ba ti sọ nílé mọ̀mí mi kó fò ni. Tó bá ní májẹ̀mú kan tí wọn kì í fi gòkè láyé, kó tó dórí mi kó parẹ́.
Ẹ wo eléyìí lóye ládùjù. Ẹ gbọ́ audio CD kẹ́ẹ̀tún wo VCD ẹ̀ bó ṣe tech tó dúró gbangba gidigba. Àjọ ògo ni orin Prophetess Mọ́rẹ́níkejì Adélékè, Ẹ̀gbin Ọ̀run àti gbé jáde báyìí. Marketed and distributed by Epsilon Movie Productions Limited, Block E3 up, Suite 10, Army Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Audio CD àti VCD orin Kérúbù Séráfù tí Prophetess Mọ́rẹ́níkejì Adélékè, Ẹ̀gbin Ọ̀run gbé jáde tó pe àkọlé ẹ̀ ní Àjọ Ògo. Orin àdúrà ni, orin ọpẹ́ ni, orin ìṣẹ́gun ni. Tẹ́ ẹ bá ti ń rà, tẹ́ ń gbọ́, tẹ́ ń wò, testimony a máa tẹ̀lé ní ẹgbà bẹ́ẹ̀. You are blessed as you grab your copy in Jesus' name.
Oníṣẹ́ ńlá.
Wàlíkàyà mọ̀ adúní, wàlíkàyà mọ̀ yadúní, wábìíní wàsídàbà o, wàlíkàyà mọ̀ yadúní.
Ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ńlá, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ńlá, ẹ dìde ẹgbẹ́jọ́ mi rò.